Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ tí ń gbọ́ wa. Ẹ káàbọ̀ sórí Gbankanbi TV. Etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di o. Ìròyìn tòní lẹ́kùnrẹ́rẹ́. Aláàfin Ọ̀yọ́ tuntun, Ọba Akeem Owóadé, ó ti dé adé Ṣàngó ní Kòso. Ìlú Ọ̀yọ́ mì tìtì. Wọ́n ti ní kábíyèsí tuntun lọ́yọ̀ọ́. Àdúpẹ́. Ọ̀rọ̀ tí orí tí ó máa dé adé kò ní ṣàì dé adé. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ rí pẹ̀lú Aláàfin ti ìlú Ọ̀yọ́ tuntun, Ọba Akeem Abímbọ́lá Owóadé, tó dé adé Ṣàngó tí wọ́n tún máa ń pè ní adé ìṣẹ̀ǹbáyé lónìí ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 29 oṣù kẹta yìí. Èyí wáyé lẹ́yìn tí kábíyèsí Owóadé kúrò ní ìpèbí lọ́jọ́ Ẹtì, ìyẹn lánàá. Ọjọ́ Ẹtì, ẹ̀hẹ́n, bẹ́ẹ̀ ni. Ọjọ́ 28 oṣù yìí níbi tí orí adé náà ti wà fún bí ọjọ́ 21. Gẹ́gẹ́ bí àlàkalẹ̀ àṣà àti ìṣe fún ẹnikẹ́ni tó bá fẹ́ jẹ Aláàfin, Kòso ni Ọba Owóadé lọ sùn lálẹ́ àná ọjọ́ Ẹtì. Kòso, ó Kòso, òkè Kòso ló ti lọ sùn. Àṣà àti ìṣe wa ò ní parẹ́ o. Mo tẹ̀ kọ́kọ́ rò pé wọ́n tẹ̀ ní pé tí ò bá sí ọba kan tí wọ́n tẹ̀ mú ní ìlú òkè òkun, pé tí ọba yẹn ò bá sí around, pé ó láwọn nǹkan kan tó yẹ kí ọba yẹn ṣe kí wọ́n tó jẹ oyè Aláàfin. Bóyá wọ́n ti wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá, torí ọba yẹn ṣì wà ní, ó ṣì wà látìmọ́lé, ó ṣì wà ńbẹ̀. Níbẹ̀ sì ni kábíyèsí ti dádé Ṣàngó lówùúrọ̀ òní ọjọ́ Àbámẹ́ta tí ń ṣe ọjọ́ 29 oṣù yìí. Ní Kòso ni wọ́n ti ṣe gbogbo ètò ìbílẹ̀ tó yẹ kí wọ́n ó ṣe ṣáájú ìgbà tí kábíyèsí yóò dádé Ṣàngó kí Ọba Owóadé tó dé adé náà. Aláàfin Owóadé rìn láti Kòso, ó gba àárín ìlú Ọ̀yọ́ pẹ̀lú èrò bìbà lẹ́yìn rẹ̀ padà lọ sí ààfin Ọ̀yọ́ lẹ́yìn tó ti dé adé náà tán. Ìyẹn náà dáa. Kábíyèsí o, kábíyèsí tuntun, ìgbà yìí yóò máa san àwọn aráàlú Ọ̀yọ́. Gbogbo ìlérí tí kábíyèsí sọ pé òun máa ṣe fáwọn aráàlú Ọ̀yọ́, Ọlọ́run máa fún wọn ní okun àtagbára láti mú ṣẹ. Ọkàn rere láti mú ṣẹ, kò ní jẹ́ pé àwọn máa, bóyá ṣá àwọn kábíyèsí máa ń gbìyànjú. Even gan Ọọ̀ni of Ifẹ̀, oríṣiríṣi nǹkan iyebíye ló ti ṣe sí ìlú Ifẹ̀. So àwọn ọba, kódà àwọn ọba máa ń mú ìlérí wọn ṣẹ ju àwọn ààrẹ, àwọn gómìnà wa lọ. Mo ní ìgbàgbọ́ pé wọ́n máa ṣe nǹkan iyebíye, nǹkan ribiribi fáwọn aráàlú Ọ̀yọ́. Ọlọ́run á fún wọn ṣe. Lẹ́yìn tí orí adé náà dé adé yìí tán ni àwọn aráàlú ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa pè wọ́n ní kábíyèsí o. Kára ó le ni wọ́n ń kí Aláàfin tuntun tẹ́lẹ̀ kí Ọba Owóadé tó dé adé ìṣẹ̀ǹbáyé lónìí ọjọ́ Sátidé. Ohun tí a gbọ́ ni pé Aláàfin Akeem Owóadé kò gbọdọ̀ dé Kòso mọ́ títí yóò fi jáde lẹ́yìn tó dé adé Ṣàngó tán níbẹ̀. Ẹ̀hẹ́n, kò gbọdọ̀ débẹ̀ mọ́. Tó bá débẹ̀, kí ló máa wá ṣẹlẹ̀? Ó ga, oríṣiríṣi èèwọ̀, oríṣiríṣi àṣà àti ìṣe. Ó dáa. Ọba Owóadé ní Aláàfin Ọ̀yọ́ ẹlẹ́kẹrìndínláàádọ́ta. Ìkẹrìndínláàádọ́ta, that is mẹ́rin, 50 minus 4, that's 46. Ó dáa. Òun ni Aláàfin Ọ̀yọ́ ẹlẹ́kẹrìndínláàádọ́ta èyí tí yóò jẹ́. Àsìkò yìí á sàn àwọn aráàlú Ọ̀yọ́, á sàn wọ́n síre, á sàn wọ́n sówó, á sàn wọ́n sí àlàáfíà, àìkú baálẹ̀ ọrọ̀. Kò ní jẹ́ pé nígbà tí kábíyèsí yìí jẹ́ ló máa di pé rògbòdìyàn ń ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́, nǹkan báyìí ó ń ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́, nǹkan tí ò dá ń ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́. Àsìkò yìí á sàn wọ́n síre, á sàn wọ́n sówó, á sàn wọ́n sọ́mọ, á sàn wọ́n sálàáfíà. Ìgbà Ọba Owóadé á tù wọ́n lára nílùú Ọ̀yọ́. Ẹ̀yin tèmi, kí lẹ rí sí? Ẹ má gbàgbé láti like, láti share àti láti comment. Ire o, ó dàbọ̀.